Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Obìnrin tí ò lè má ra dúró, ọkọ ẹ travel láàrin oṣù 6, wá di ajá. A man called me yesterday, torí ìgbà táwọn send message sí mi, mi ò kọ́kọ́ sọ̀rọ̀. Wọ́n tún ní ìyálájé ẹ reply mi, torí mo kàn ń rò pé mo fẹ́ wo nọ́mbà tí ó pè mí tájọ sọ̀rọ̀ àti nọ́mbà tó send message sí mi, pé nọ́mbà message tí mo rí, mo bá fẹ́ lọ padà kí n lọ wò ó. Mo fẹ́ wo message tí ó send, tó pè mí, kí n wò pé ṣé the same person ni. Ọkùnrin yìí sọ wípé òun register sórí kíní ṣé ṣàbáríkóló àbí nǹkan. Ó lóun bá yàwó ẹ̀ ń bẹ̀, ó lóun mọ̀ọ́mọ̀ ìgbà tí kíní ìṣẹ̀lẹ̀ ní o, ó lóun wá wo, ó lóun ò sí website yẹn, bóyá òun ló dẹ kọ̀ọ̀kan wà, bóyá oníyàwó ẹ̀jọ̀ mi ṣáàmù. Ó lóun ṣàríyàwó káyàwó mọ́ sàbáríkóló. Ó wá ní pé ṣé ó ń bẹ̀ òun, ṣé kò ń dáríjì, kò má dáríjì. Mo lé mi ò mọ̀ bóyá wọ́n ti bá sùn àbí wọ́n ti bá sùn. Mo lé mi ò lè sá o. Ó béèrè lọ́wọ́ Yínká o, kó dákọ̀ ìyàwó ẹ̀ fún Yínká, kó kọ́ ṣe confirmation fìdí confirmation, bóyá wọ́n ti ṣe kẹ̀kẹ̀kẹ̀ ìyàwó ẹ̀. Èmi ò mọ̀ o. Ó nítorí òun ò ní fẹ́ mọ́, òun náà gbórí wọlé. Mo rò bọ́ kọ́ lo another line, torí mo ṣe àpé lórí ètò láti sọ ìpè ẹ bá káyàwó yín, ẹ lọ la another line, ẹ padà ká ṣe arúbìnrin tó bá dẹ̀ wà bẹ́ẹ̀ bó nǹkan lo another line, ọkọ ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tán jọmọ̀ ní oníjọ́ tó bá tán bá fẹ́ fi ọkọ ẹ̀ tán, táànú ọkọ ṣe bó ṣe ń send owó, tó ṣe ń fún ẹ lówó, àwọn ní ó padà já ẹ já ọkọ ẹ sí bó ṣe ń lọ, tọkọ ẹ máa padà lé wọn, torí àwọn gan ready láti wọlé. Wọ́n máa padà já ọkọ ẹ sí bó ṣe ń lọ. Ẹ tí ì rí nǹkan kan. Ṣèbí ilé kan la sì gbọ́ pé dàrú, àbí bíi méjì náà ti pè wá pé dàrú. Ibi àwọn kan ló tún sọ pé àwọn ò fẹ́ máa fún oúnjẹ ránṣẹ́. Mo ṣe kọ́kọ́ ní message, mo kọ́ stop ẹ̀ ní àpélódé, ẹ máa dáríjì. Mo ṣe ó ti ń ṣe tẹ́lẹ̀ ni. Inú mi dùn, á dàbí pé bóyá mò ń parọ́. Ṣe báwọn ló pè wọlé yẹn, wọ́n wá fi béèrè question ká gbà wọ́n lámọ̀ràn téèyàn bá ká, because ilé abroad tí wọ́n wà yìí, kéèyàn máa gbé, kó máa fọ̀gbẹ́, kó máa gbé pampers, kó máa gbé arúgbó ẹlòmíì, tó bá gbé ẹlòmíì báyìí, bó ṣe máa fi gbogbo gbogbo tó ní ìmí gan yẹ̀ nídìí, yóò yẹ̀ lẹ́yìn nítorí àtijẹ́. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ní homes náà, àbáwọn tó wà ní warehouse, ẹ pé wọ́n máa dúró orí ìdúró ló máa fi ṣe 10 hours, 12 hours, 8 hours. Wọ́n wá tún wá máa fowó oúnjẹ ránṣẹ́ sí ìyàwó kan ní Nàìjíríà, wọ́n máa fowó yẹn máa ṣe sàbárí kò ló. Ó rí pé ègbè àtẹ̀gùn ló gbé sórí ara ẹ̀. Ó yẹ ẹ̀yin tí ẹ mọ̀ pọ́kàn yín wà abroad, ó yẹ kẹ́ ẹ pa ọkàn wọn pọ̀ sójú kan ní dáadáa ni. Ẹ pọ́kàn wọn pọ̀. Àwọn ọkùnrin kan náà wà ẹ pé àwọn wọn wà abroad, àwọn náà ti ya já. Bí wọ́n ṣe ń gbé sugar mummy ni wọ́n ń gbé sugar boy ká sugar kìíní kan káàkiri. Wọ́n ti ya já àgbòrò, wọ́n ti yẹ ẹranko. Ẹ dẹ̀ máa expect irú obìnrin yẹn kó máa fún yín lówó, àbí kó fún yín lówó kẹ́tù lọ́mọ fi mọ́ kẹ́ lọ́mọ fi dóbò kiri. Tí irú obìnrin yẹn bá wá sọ wípé tí gbogbo etí ẹ̀ bá wá kókó da, òun ò ṣe mọ́, òun máa wọ́kọ l'Amẹ́ríkà, ẹ wà mọ̀ sọ pé àṣé bá ti jọ sọ̀rọ̀ àmì ò sọ bẹ́ẹ̀ fún ẹ o. Ìgbà tó máa lọ lú òyìnbó tó sọ pé ohun tó l'opportunity yẹn o ò ní bó ṣe máa ṣe rèé o. Ṣé ìgbà tóun náà lọ, ìwọ náà sọ fún pé wàá já, wàá di ajá, wàá di ẹranko kó tó di pódé? Ṣé wàá sọ fún pé àlùjọ̀nú wèrè á ti gbé ẹ̀wọ̀ kó ìyàwó ẹ̀ tó dé? Ẹ̀ẹ́rì wọn ládùúgbò, wọ́n máa ṣakọ wèrè kiri. Ìyàwó wọn ń jìyà bí nínú òtútù, nínú ẹ̀rùn. Ìyàwó mi yóò tún ṣe wàhálà, yóò gbé mọ́tò, yóò gbé ránṣẹ́ sí ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ gan lè mọ́ fi mọ́tò gbé àwọn ọmọ nítorí ẹ̀ sọ pé torí dádì àtàwọn ọmọ kìnìkan kìnìkan kò nítorí ó lè mọ́ fi àwọn obìnrin ní ó máa fi gbé ṣá ṣá ṣá. Ọkùnrin obìnrin míì kan fẹ́ pé òun tún wà bí pẹ̀lú àwọn ọmọ ọkọ nìkan ló wà Nàìjíríà. Ìranù lọ́kọ á máa ṣe kiri. Bó ṣe ń gbé dúdú ni ó mọ̀ gbé pupa. Gbogbo àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ló ti bá sọ̀tọ̀, owó ìyàwó náà ló fi ń ṣe o. Kátà pé ẹlòmíì gan tiẹ̀ ń lówó ara ẹ̀, ó ti dájà àgbòrò tán. Bí ìyàwó rẹ̀ ò bá sílé, bí ìyàwó ẹ̀ bá travel out, tó ti mọ̀ pé ó ti ń ṣọ́wọ́, ò lè mára dúró.
Kàkà tó máa fi dájà àgbòrò, o lè fẹ́ yàwó náà. Understanding wà bẹ́ẹ̀. Sọ fún ìyàwó ẹ̀, o ti ń lọ sìn, o ti ń lọ bí ọdún 3 bá o ti ọdún 4, ọdún 5, o fẹ́ fẹ́ yàwó, àbí mi ò lè máa dúró oṣù 6. Ìyàwó máa choose now bóyá kó padà wálé wá bẹ́ẹ̀. Tó bá dẹ̀ rántí bó ṣe fi lélẹ̀ pé nǹkan ò rọgbọ́n mi tó ń lọ, tó fẹ́ padà sí, tó bá máa dúró sílùú òyìnbó, tó sọ pé kò go on pẹ̀lú láìfẹ́ ẹni tàbí tó bá kù lára ẹ̀ tí wọ́n bá tí ì gé tán, á padà complete ẹ̀ bẹ́ẹ̀, á máa bá ń bẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé kẹ́ ẹ káìsàn, má káìsàn kíyàwó ẹ tó dé. Ìwọ ìyàwó náà, má káìsàn kọ́kọ́ ẹ tó dé. Àìmọye ilé tó ti dàrú tí ọkùnrin yẹn ò ní lè padà, pé tó bá tiẹ̀ padà délé tètè ẹ̀ tó bá ọ́ á pè pé kó máa bọ̀ ni, wọ́n máa pè pé kó máa bọ̀ ni, vice versa ni o. Wàláì, wọ́n máa pè pé kó máa bọ̀ ni. Tó ṣe ń délé báyìí, kò tí ì lè sun ọjọ́ 2, wọ́n pè wá rí wa, kẹ́ ẹ̀ tí mọ̀ pọ̀rọ̀ ti wà, lágbájá wá rí wa, ọ̀rọ̀ wà. Yes ma, yes ma, God bless you, mommy.
Ọlọ́run á máa fún yín ṣe mà.
Àmín mà.
Ṣé tẹ rí nǹkan tó wà lórí ọ̀rọ̀ tó ń ṣe mí ni pé, ṣé rí gbogbo ẹ̀yin speaker tẹ̀tẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, to be honest, tá a bá fẹ́ wò, àwọn ọmọ wa tó wà láfíríkà lè ń jà fún tó pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni mà.
Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ò ní wípé, ṣé rí àwọn ọmọ bíbá iṣẹ́ mọ́, they hardly speak Yorùbá. Wọn ò really gbọ́. Ẹ wá wo àwọn ọmọ yẹn tó wà ní Nàìjíríà, even gan wọn ní láti follow TNT tó máa ń wo videos yẹn, wọ́n máa ó kàn máa pop up. Tó bá dẹ̀ ti get attracted to it, wọ́n fẹ́ mọ tó ń ṣẹlẹ̀, wọ́n á lọ bẹ̀, wọ́n á follow ẹ̀, because tẹ́ bá wo program àti Yínká, wá sọ wípé kán kúrò lórí page àwọn, wọn ní láti follow wọn kán tó ra àwọn videos yẹn. So wọn ò ní point láàárín yẹn, wọn ò ṣe dáadáa, wọn ò lo cyber yẹn dáadáa, wọ́n ti misuse ẹ̀. Kò dẹ́ ṣe àwọn nìkan ló máa affect, àwọn ọmọ tí wọ́n gan kò ní affect wọn, torí àwọn ọmọ wọn ò gbọ́ gbogbo ohun tí àǹtí Yínká ń ṣe yẹn. So kudos to you people tẹ́ ń fight fún àwọn future wa. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀.
Àmín.
Gbogbo eléyìí tó ń ṣe lórí coded àti gbà yẹn, lèmi tiẹ̀ ti kúrò lórí péjì wọn níwájú Ọlọ́run ọba àtẹ̀yìn. Wọ́n máa da lérú, wọn ò dẹ̀ lè rí túnṣe. Because tó máa ń wá coded, ibi tó ti ń wá coded tó kó tó ti ń wá tòbò, nǹkan máa bàjẹ́ tó pọ̀, nǹkan máa bàjẹ́ tó pọ̀. Àwọn náà dẹ̀ mọ̀ páburú làwọn ń ṣe wá, wọn ò mọ̀ wọn para àwọn ò mọ̀ yẹn, irọ́ náà ń pa. So Ọlọ́run á máa tún ilé àtọ̀nà yín ṣe, á ní dákẹ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kán gbọ́, tí wọn ò dẹ̀ gbọ́ náà, Ọlọ́run á tún lé oníkálukú ṣe.
Àmín.
Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
Ọlọ́run á bá wa kó sí wọn nú kán yé darí àwọn obìnrin àtòrí àwọn ọkọ wa síbi tí ò dáa.
Àmín.
Ọlọ́run á bá wa ṣe. Ntẹ́mi ní láti sọ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun gan, ẹ kú
Ẹ jọ̀ọ́ mà, ṣé tí ọkọ bá wá ká ìyàwó ẹ̀ mọ́ bíi sàbáríkòló site kankan yẹn, tó wá gbọ́ wípé wọ́n ti ṣe gẹ̀gẹ̀gẹ̀ fún wọn ní, ṣé kó dáríjì?
Kò sí dáríjì kankan. Tó bá dáríjì, ẹjọ́ nítorí Ọlọ́run, ó máa ṣe rẹ̀ láburú ni, ó máa ṣe rẹ̀ láburú ni. Tọkọ bá ti ká ìyàwó ẹ̀, kò ní ìdáríjì kankan. Ìyàwó yẹn ti fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Kó nǹkan máa wulẹ̀ bẹ̀bẹ̀, torí pé àmọ́ tó ti kó, àmàràn tó ti kó.
God bless you.
Ẹ̀gbọ́n tí Yínká máa ń sọ ní orí ètò ẹ̀ ni, á ní ṣé wọ́n mọ̀ bó lá, ṣé wọ́n mọ kinní kan lá, ṣé wọ́n ṣe test kan tó lábò, ṣé wọ́n ti mọra wọn rí tẹ́lẹ̀ ni? So kò sí kán má kó aburú kankan bẹ̀ wọ́n, kò sí èrè kankan tó fẹ́ gbà níbi àgbèrè ju aburú lọ. Tó bá ti kára wọn, kó nǹkan má wulẹ̀ bẹ̀bẹ̀.
Kó máa lọ wọ́ọ́rọ́wọ́.
Kankan fún kó máa rọra lọ ni. Kò sí dáríjì ẹ̀ṣẹ̀ kankan bẹ̀. Aburú náà máa rí gbà bẹ́ẹ̀, kò sérè kankan ju aburú lọ.
Another question mà, kẹ́ ẹ tó lọ mà, ṣé tí ọkùnrin bá, tí ilé ò bá, bí nǹkan tí màá sọ pé tí nǹkan ò bá ṣe dáadáa ní Nàìjíríà, tí ọkọ wá rí opportunity kó o fẹ́ travel, ó ní pé ṣé kọ́kọ́ lọ àbí kó jókòó ti ìyàwó ẹ̀ pé káwọn jọ mọ́ wojú ara wọn?
Ah, kọ́kọ́ lọ, kọ́kọ́ lọ for the benefit of the family.
God bless you, ma.
Kó lọ, kó má dúró.
But kájọ sọ́jọ́ wà, reassurance ló máa ní ọkọ á máa fún ìyàwó ẹ̀ all the time. Ẹ jẹ́ kí n rọra fún yín ní àpẹẹrẹ kékeré kan níwájú Ọlọ́run bá tèèyàn kọ́lọ́n kó dáa fún mi tí n bá parọ́.
Yes, ma'am.
Ọkọ mi ti wà nínú relationship tẹ́lẹ̀ náà lẹ́ni tí wọ́n jọ ń fẹ́. Ó dẹ̀ ṣèlérí fún un pé òun máa wá mú un nígbà tóun bá ti settle. After 2 years, ó lọ, ó lọlé, wọ́n dẹ̀ jọ bímọ gẹ́gẹ́ bí àdéhùn kó tó di pé ó fẹ́ òyìnbó wípé màá wá fẹ́. Ó dẹ̀ lọ fẹ́ ó ẹ̀ ó lọ, wọ́n jọ ṣàṣepọ̀, ọmọ yẹn dóyún, ọmọ yẹn ó ẹ̀ oyún yẹn ó dọmọ àbáwọn ṣe ń sọ.
Bẹ́ẹ̀ ni, oyún yẹn.
Wọn fẹ́ra wọn legally, wọn ṣe ní traditional kìíní kan. Wọ́n dẹ̀ lọ gbà tó wọ́n á padà lọ sí ìlú òyìnbó padà, àjọṣepọ̀ wọn kò dán mọ́rán mọ́ látara yín pé wọ́n sọ yín pé ẹ bóyá ó ti lọ fẹ́ lòmíì àbí kí n má wulẹ̀ lọ much lórí yẹn. After 3 years tí wọ́n jọ fẹ́ra wọn mọ́, lèmi àti wọn pàdé. Èmi àti wọn sìn, mo ti fọ́kọ mi sìn over 12 years. So bẹ́ẹ̀ ni mà káwá sọ yín pé ọkọ ò lọ nígbà yẹn, gbogbo tó dì nísìnyìí, ó ṣeé ṣe kó má dì í torí pé ó sì máa jókòó bí tó ti ń bá káàkiri.
Máa fìdí gbòdì ńbẹ̀.
Gbogbo obìnrin kọ́, yeah, gbogbo obìnrin kọ́ ló lè dúró. Ntí ò lè dúró, ó máa lose ọkọ ẹ̀ ni. So atara pé kò lè dúró, ó lose ẹ̀, èmi fẹ́. Èmi dẹ̀ dúró. Kò tó 2 years lẹ́yìn ìgbà tẹ́mi àtọkọ mi fẹ́ra wa ò bọ̀, ó sì lọ 2 years kó tó di pé mi àtẹ̀ tún fojú ríra wa again. Mo dẹ̀ dúró dé. Tó bá dẹ̀ sí lọ lẹ́yìn ìgbà yẹn, oṣù 7, oṣù 6 la máa tó ríra. Kò dẹ̀ sí nǹkan kan. But àwọn tí ń fi page wọn discourage so many women tó lè dúró, torí pé wọ́n ti jẹ́ kán rí i pé kò ń ṣe tí ò dá, pé cheating ni tọkùnrin bá lọ, táwọn bá wà ní ìlú, tọkùnrin wà nílùú òyìnbó tí obìnrin wà ní Nàìjíríà. Wọ́n ti ń lo platform wọn, wọ́n ti fi misinterpret ntí ò yẹ láàrin tọkọ-tìyàwó. Wọ́n ti ń lo chance wọn pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìgbà wo la fẹ́ jókòó nínú ìjàdà? Ìgbà wo la fẹ́ jókòó nínú ìṣẹ́? Tí ọkọ ò jáde àbí tí ìyàwó ò jáde, a lè jókòó ká máa fìdí wọ́lẹ̀ lójú kan náà.
Ìṣẹ́ àti yàdà.
So ẹnìkan náà ni ó jáde tí eré ò fi wọlé wá. So wọn ò ní láti máa sọ yín pé kò yẹ, ó yẹ kọ́ kọ́kọ́ understand. Kò sọ́kùnrin tó máa understand ẹ̀. Tóbìnrin bá understand ẹ̀, àbàṣà làbàṣà ń jẹ́.
Ẹ jọ̀ọ́ mà, another question mà.
Dignity kò ní.
Ọdún mélòó lẹ wá fi dúró? Torí mo ní pé nọ́mbà tẹ fi ń pè mí, nọ́mbà lóyìnbó ni.
Bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó lẹ wá fi dúró dà tí daddy fi wá mú yín Nàìjíríà?
Ah, lágbára Ọlọ́run, mo sì dúró ọdún 3. Kó tó di pé mi àtọkọ mi wá jọ wà papọ̀.
Ọdún 3. God bless you.
Finally.
Ẹ ṣé gan ma.
Ọdún 3.
Ọdún ó dẹ ẹ dẹ wá ti gbà, ẹ ti gbà àǹfààní ẹ báyìí.
Ọdún 2. Kí lẹ sọ mà?
Mo lẹ́yìn lẹ wá ń jẹ àǹfààní ẹ báyìí.
Èmi ni o.
Ẹ ń gbádùn ọkọ yín nìkan, yín nìkan lẹ́yìn inú ọlá lẹ́dẹ̀ bọ́ sí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé kẹ́ máa struggle ìwé.
Rárá o, bí mo ṣe dé ni mo gbàwé mi.
Wọ́n á file fún yín straight ni.
Bí mo ṣe dé, kò sí mi tiẹ̀ kó dà, kò tiẹ̀ sí pé bóyá mò ń dúró fóṣù kan.
Imagine.
Rárá o.
Bàbá ti wá forí jágbó lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti wá struggle, wọ́n ti.
Àwọn ti ṣe ní sùúrù, ó fẹ́ ó kó oṣù kan gan ló máa pọ́dún 2 kó tó di pọ́kọ mi wálé nígbà yẹn, lẹ́yìn ìgbà tó sanwó orí mi. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, ó wálé lẹ́yìn oṣù 6, ó wálé lẹ́yìn oṣù 7, ẹlẹ́ẹ̀kẹta àdẹ̀jọ́ ń bọ̀ wá síbí báyìí.
Ah, ẹ ṣé gan ma, God bless you.
So, kò sí rárá, kọ́ máa wulẹ̀ mislead àwọn obìnrin torí pé tẹ bá ń ráwọn tó ń pè lórí ẹ kíní wọn, àwọn tún give testimony kan tó ń sọ yìí pé ìgbà tí mo gbọ́ program yín ni mo wá wò pé bóyá kí n ṣe é, pé èmi náà ń lo ṣé mọ̀, wọ́n ti mislead náà already, wọ́n tẹ̀ ti mislead so many people.
Ẹ ṣé gan.
Kò ń ṣe pé gbogbo wa là ní làákàyè. Kọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́ má kọ́ bó ṣe utilize the platform yẹn, wọ́n ti ń lò in a negative way.
Ẹ ṣé gan ma.
Ọlọ́run dẹ̀ bí wọ́n.
Ẹ ṣé ma, thank you so much for your contribution.
You're welcome.
Ah, ẹ ṣé.
Ìyálájẹ́, Ọlọ́run á gbà fún yín mà.
Àmín. Ah, inú mi dùn. Yeah. Ah, ṣé kọ́lá ẹnìkan dẹ̀ ń gbìyànjú láti pè wá o. Nọ́mbà wọn 9152 ló parí ẹ̀. Máa pè wọ́n padà. Hello, hello.
Hello?
Hello sir.
Yes, ma.
Ẹ ti wà lórí ètò.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sir.
Bẹ́ẹ̀ni.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ máa, mo ní kí èmi náà sọ sí nǹkan tí ó wà nílẹ̀ yìí ni.
Ẹ bá wa dá sí, sir. Ṣé pásítọ̀ ni yín, sir? Bóyá àwàásù lẹ́yìn náà máa fún wa bíi ti bàbá. Hello sir, ẹ ti wà lórí ètò, bá wa dá sí, sir.
Kí lẹ rí tẹ fi sọ bẹ́ẹ̀ mà?
Bẹ́ẹ̀ ṣe ń ohun yìí ni mò ń gbọ́ pé ẹ̀ ń rán sọ̀rọ̀ ni ẹ̀ ń pick words pé àbóyá mo dẹ̀ rí pé bóyá àná tí wà ń bẹ̀ yẹn ni, sir.
Ẹ bá sọ bẹ́ẹ̀ náà, ẹ̀ẹ̀já náà.
Olúwa ṣeun.
Mo fẹ́ máa sọ̀rọ̀, I want to pick my words.
Ó dá, sir.
But mi ò ní sáré púpọ̀.
Ó dá, sir.
Ṣé rí lọ́rọ̀ tí ó wà nílẹ̀ yìí? Ah, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tí a ti sọ wípé àwọn èèyàn ń bára wọn sùn nínú mọ́tò. Wọ́n ń bára wọn sùn ní uncompleted
The building, àlùjọ̀nú, àwọn tálùjọ̀nú wọnú wọn.
Ṣe rí, my take lórí ẹ̀ ni wípé tó bá jẹ́ tọkọ-tìyàwó ló ń bára wọn sùn nínú mọ́tò, ó dá lápá kan, ṣùgbọ́n wọn máa sọ pé tí wọn bá yọra wọn fẹ́, tí kì í ṣe pé wọ́n yọra wọn fẹ́, tó jẹ́ wípé wọ́n ṣègbéyàwó legally, kí ló dé tí wọ́n ṣe gbéra wọn sínú yàrá kí wọ́n bára wọn sùn?
Àlùjọ̀nú yìí náà ni.
Wípé kọ́ máa ṣe nínú mọ́tò. So ìyẹn wà bẹ́ẹ̀, tàbí kọ́ máa ṣe ní uncompleted building. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ àjọ̀nú tẹ̀ ń sọ yìí, tí ẹ bá wo inú ìwé mímọ́, ní Proverb, ó wà níbẹ̀ wípé oúnjẹ olè ó dùn. Mi ò mọ̀ bóyá ẹ ti ẹ kàwé.
Oúnjẹ kí ni, sà?
Oúnjẹ olè.
Ókè, oúnjẹ olè. Ó ló dùn.
Ó dùn, ó wà nínú ìwé mímọ́.
Nínú ìwé òwe.
Bẹ́ẹ̀, ní Proverb. Ní Proverb.
Ok.
Ah, yeah. So, nítorí ẹ̀ lẹ ṣe máa rí àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n á máa sá lọ sí ibi tó jẹ́ wípé wọ́n á ti máa gbọ́ ìgbọ́kúgbọ́, tí wọ́n á ti máa ṣe ìṣekúṣe, nítorí wípé àwọn nǹkan wọ̀nyí wọ́n ń jí ni, wọ́n ń jí ṣe ni. So ó dùn mọ́ wọn nínú gidigidi. So ìwé mímọ́ gan ti fìdí ẹ̀ múlẹ̀.
Kí ló sọ?
Ṣùgbọ́n ká kàn mọ̀ wípé òpin ẹ̀ Ìparun ni.
Ìparun ni.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Nǹkan tó wà nínú ìwé mímọ́ òun ni mo yọ sọ fún yín yẹn wípé oúnjẹ olè ó dùn, ṣùgbọ́n
Ẹ ṣé. Oúnjẹ olè ó dùn.
Ṣùgbọ́n òpin ẹ̀ Ìparun ni.
Ìparun ni.
So káwọn èèyàn kí wọ́n ṣọ́ra.
Wọ́n ní ẹ ṣọ́ra, kẹ́ ẹ ṣọ́ra gidigidi.
Proverb 9:17.
Proverb 9:17.
Bẹ́ẹ̀ni, Proverb 9 verse 17.
17.
God bless you.
God bless you, sir.
Ẹ ṣé.
Ẹ fẹ́ ká dóhùn yín mọ̀ nígboro lẹ ṣe ọ̀rá yọ sọ, kò sí wàhálà. Bíbélì gan sọ pé ọ̀nà kan dàbí kó dára lójú ènìyàn láyé o, òpin rẹ̀ ìparun ni. Wàhálà, ìparun ni. Oúnjẹ olè, wọ́n ló dùn púpọ̀ púpọ̀, wọ́n ní ṣùgbọ́n ẹ jẹ́ n pe nọ́mbà yẹn padà. Wọ́n lópin ẹ̀ ìparun ni. Apẹ́ kó tó jẹun kò mà ní jẹ̀bàjẹ́. Kí ló dé táwọn obìnrin tá a ṣe ń ṣe báyìí fáwọn ọkọ wa ná?
Proverbs, yes, 9 verse 7. Tọkọ yín bá travel, ẹ jẹ́ kí mutual understanding wà, kọ́rọ̀ àjọsọjọ wà. Àwọn èèyàn máa ń bìí pé tó bá ti wá sílùú òyìnbó, tó bá ti travel báyìí, láàrin oṣù 2, oṣù 3, ń bọ̀ wá má wọn lé ni. Àwọn òbí gan ti máa retí láàrin àwọn ìyá gan, àwọn ẹ ló. Ẹ má bínú, a ní ká pè yín padà ni, ẹ ti pè wá tẹ́lẹ̀. Hello, courtroom ni, ẹ bá wa dá sétò.
Ẹ ti rí ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin yìí, wọn ò ní sùúrù.
Obìnrin mi ò ní sùúrù.
Wọ́n dẹ̀ ní sùúrù. Mummy tó pè tán lẹ́ẹ̀kan ẹ̀ pé daddy pè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn dúró fún 3 years. Mo dúró fún 8 years.
8 years, ṣe ti gbọ́? Another person, 8 years.
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn ìgbà tí mo dúró fún 8 years yẹn, ọmọkùnrin yẹn wálé. Obìnrin míì díẹ̀ ń bímọ fún ta.
Ṣé ní Nàìjíríà bí ní Amẹ́ríkà?
Ní Nàìjíríà.
Ah ah.
Lẹ́yìn ìgbà tí mo dúró fún 8 years.
Ṣé ẹ̀yin ti bímọ fún wọn kán tó lọ?
Ọmọ mẹ́rin.
Ẹ bímọ mẹ́rin, òkè. Ìgbà tó wá máa ẹ first tó wá máa wálé lẹ́yìn ọdún mélòó?
Lẹ́yìn ọ̀dọ́ wọn kọ́ lọ, ó wálé níkan bíi 4 years. Ó lọ gbà yẹn. Àtúntò máa wálé, ó tún lọ bíi 5 years kan ní. Ìgbà tí máa gbọ́, mo gbọ́ kóbìnrin mi ti ń bímọ fún ta.
Ah ah. Báwo lẹ ṣe wá ṣe, báwo lẹ ṣe wá yanjú ẹ̀?
Kí mo fẹ́ ṣe? Nǹkan tí mo rò ní pé kẹ́dọ̀ gbàgbà kádàrá máa gbà kodoro. Wà láyé ló ṣe jẹ́ nígbà tí láyé kan wá ní à tó wáyé pé obìnrin jẹ́ wà láyé ní ọkọ ẹ̀ ní ṣe orúkọ báyìí o. Nǹkan tí mo rò nìyẹn tí mo fi gbà fọlọ́run.
Ẹ wá gbà fọlọ́run.
Wọ́n padà bóbìnrin yẹn lọ náà ni.
Ẹ̀yin wá ń kọ́, wọn wá mẹ́yìn lọ.
Ọlọ́gùn Ọlọ́run, wọ́n yọ̀ǹda mi sí Nàìjíríà ni.
Ah, ọ̀dájú ọ̀dájú abiyamọ lọkọ yín o.
Wọ́n ní ọ̀lẹ́ ọ̀lẹ́ gbóbìnrin méjì wọlé bọ̀. Mo dúpẹ́ lọ́jọ́ èlé, mo jèrè látara ọmọ.
Ṣọ́
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.